Mufti kó wá sọ fún wa àbáwọ̀ ìsókè mufti ilẹ̀ Yorùbá, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí dànù ẹ̀. Tó wá dúpẹ́ fún yín pọ̀ jàzá fún ìlà ọ̀kẹ́. Ṣé wọ́n sọ pé ọ̀tá Márkàsì làwọn? Wọ́n ṣépè fún Mùdírù.
Rárá.
Ibi yìí kọ́, ibi kọ́, kò sí olúwa ẹ̀.
Èèyàn lè débi kó wá ṣépè fún Mùdírù.
Wọ́n ṣàdúrà fún Mọ̀lánà Sheikh Adam, wọ́n dẹ̀ jẹ́wọ́ wípé Ọlọ́run dá wọn lógo gbogbo Áfíríkà. Bó ṣe yẹ kó rí náà nìyẹn, òtítọ́ ọ̀rọ̀ sí ni. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ bàbá wa Sheikh Habibullah náà, wọ́n sọ dáadáa. Gbogbo àwọn ọmọ Sheikh Adam bákan náà ni. Khalifa, Khalifa ló sọ̀rọ̀ Khalifa.
Akramakumullah.
Tó ti bó bá takò wàhálà títí ẹnìyẹn kò kàn mí. Tó bá ti ń sọ ọmọ Sheikh Adam lọ́jà lífà bàbá tiẹ̀, mi ò dẹ̀ níta kò ẹ́kọ́ jàlífà bàbá tiẹ̀ fún àlàbẹ̀lẹ̀ yìí. Tí ò bá tẹ́ lọ́rùn lọ sí kóòtù, wọ́n sọ ọmọ yé máa sọ. Bàbá wa ọba ìlú Makọ́gi, wọ́n ṣàdúrà ṣe rí òun lákàálẹ̀ kan yẹn. Inna Allah astafahu
Fasadahu fil ilmi. Fasadahu basatan fil ilmi wal jismi.
Ìsìfáwù náà lọ́lọ́run lò fún ọba tó lò fáwọn àfáà. Ó fi hàn pé a ti pàdé nínú odò ìsìfà.
Istifaiya.
So àṣẹ ìjọba wọ́n fi tọrọ ìfẹ́ bọ́lọ̀ ń ṣe kádàrá ni.
Wallahi.
A fọkàn sí wípé bóyá wọ́n ń bọ̀, a nímọ̀ nípa ẹ̀. Bẹ̀tẹ̀ a ti mọ̀ wípé mufti ìbíláàdì Yorùbá wọ́n fẹ́ kọjá, wọ́n sì fẹ́ sálámà. So eléyìn àwọn ọmọ kéwú níbí ṣe pé ọmọ mọ́kẹ́sì náà ni wọ́n. Bẹ́ẹ̀ ni. So tí wọ́n jẹ́ thimar pé warzuqhum
Mina samarat.
So wọ́n ṣàdúrà bàbá ọba, ẹ fi ìjẹ́ ọba ẹ tọrọ fún bàbá wa, gbogbo alájọ ń gbà wọ́n láti onílé ní ẹ tọrọ fún ẹ tọrọ fáwọn ọmọ ilé-kí kọ́lọ̀ kọjá rí pẹ́ pẹ́ẹ́pẹ́ lérí.
Àmín. Àmín.
Àmín.
Ó di abẹ́.
Òkè ni.
صلوا على النبي الكريم.
Sallallahu alayhi wa sallam.
صلوا على النبي.
Sallallahu alayhi wa sallam.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A fi yìn fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá wa mufti.
Alhamdulillah.
Inú wa dùn láti gbọ́ gbogbo àwọn nǹkan tẹ́ sọ fún wa nípa bàbá wa Shehu Adam.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run á túbọ̀ lékún àwọn yín bàbá.
Àmín.
Gbogbo ohun tẹ́ sọ òótọ́ pátápátá ni.
Tọ́.
Lóòótọ́ àwa lè kéré, but àwọn àgbàlagbà ní bọ́mọdé ò bá bá tọ̀, ó máa bá rọ̀bá.
Àbárọ̀ Àbúrọ́bá ń bá bá.
Mò ń gbọ́ wá sí Shehu Adam kan ní ìjẹta. Wàláhì ó fantastic.
Ó fáyìn.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ tí bàbá wa Shehu Sábà máa ń sọ, gbogbo ìṣesí wọn, ìṣesí bàbá ni.
Alhamdulillah.
Kò wá lè sọgbọ́, kò sọgbọ́ kí ní ọmọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Wọ́n ní ológo ní ìlú máa ń wà, ẹ jẹ́ ká dúpẹ́ fọ́lọ́run.
Alhamdulillah.
Ọlọ́run á túbọ̀ lékún kàrámọ̀.
Àmín.
A máa rí yín bá bàbá.
Àmín.
Àníwá yín tí Ọlọ́run Muhammad.
Àmín.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń ṣe ó yí Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe.
Àmín.
Ọlá láyé àìlọ́lá.
Àmín.
Àtọ̀rọ̀ fún ìgbà tí mo délẹ̀ kan, àwọn wáàsì tẹ̀sí tí mo gbọ́ lẹ́nu bàbá. Ẹni bá mọ bí gbogbo àgbègbè ṣe wà tẹ́lẹ̀ á mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí bàbá sọ òótọ́ ni. Ṣe rí ibi tó lógo bá dé, ó máa ń paná oríṣiríṣi nǹkan. Òun lọ̀rọ̀ bí èmi àti ọ̀rẹ́ mi àṣìjọ ń sọ ọ̀rọ̀ yẹn.
But adúpẹ́ fún Ọlọ́run lónìí.
Alhamdulillah.
Ọlọ́run wá fi bí yìí ṣe ìmọ́lẹ̀ ńlá tí gbogbo oníkálukú ní ẹ̀.
Alhamdulillah.
Ọlọ́run á jẹ́ ká rí ọ̀rọ̀ bàbá wa pọ̀.
Àmín.
Gbogbo àwọn ọmọ ilé kéwọ́ Ọlọ́run á fún inú àbáríkà.
Àmín.
Ọlọ́run á fi ìmọ̀ iye yí.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ ìmọ̀ náà ló ti di tọ́lọ́ ìtànàbí gbogbo àwa.
Àmín.
Ẹ̀mí ló ti di tí ó dáa. Ẹ̀mí sí àwọn bàbá gbọ́.
Àmín.
Torí ibi tí èèyàn bá ti kéwú tó ti dé ń bẹ̀, èèyàn kì í yapa síbẹ̀. Tí èèyàn bá ṣe kọjá orí àbọ̀ èèyàn, ẹgbẹ́ ọ̀rọ̀ tí bàbá sọ lẹ́kọ̀ọ́, wọ́n dákọ̀ ṣé Moshood, wọ́n dárúkọ ṣé Gàmọ́lú, ẹgbẹ́ gbogbo àwọn bàbá rẹ̀, ọmọ kéwù bàbá ṣé Adam ni wọn, ọmọ mọ́kàsì ní gbogbo wọn dọ̀là sílẹ̀ máa mú. A gbọ́dọ̀ yapa ara wa. Ẹ̀rí Islam, ẹ jẹ́ ká gbọ́ra wa yé, ẹ jẹ́ ká jọ wà lórí the same page. Nǹkan tí bàbá wa ṣe Zàbá tó ń jà fún nìyẹn. Ẹ jẹ́ ká dúró lórí òdodo, ẹ jẹ́ ká dúró lórí òótọ́, ẹ má jẹ́ ká bẹ̀rù. Ọmọ kéwù kò ní kéwù ní ìsìn, nǹkan tó sọ fún bí kò lọ máa fọ́n ta. So ẹ jẹ́ kí gbogbo wa bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe gbogbo nǹkan tá à ń ṣe pẹ̀lú òótọ́, pẹ̀lú òdodo. Ọlọ́run á fà àlùbáríkà sí lánàá Muhammad subhana rabbika.
Àmín. رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله Máa kọ́ kí
رب العالمين.
Àmín.
Àwọn aláàlú mufti máa kọ́ kí.
Ká tètè.